Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Fún yín. Ẹni sùúrù. Yeah.
Nìkan. Ó ní mo yẹ sọ fún yín nínú voice note mi pé the only thing tó kù kẹ́ máa tọrọ ń sìn òun lọ́gbọ́n Ọlọ́run.
Ẹ má bọ̀.
Olúwa gbọ́n mi, gbogbo nǹkan tó máa ti ẹnu mi jáde kó jẹ́ ọgbọ́n ẹ̀ ni màá fi sọ tí mi fi ní ṣìṣọ́ láàrin èrò. That's the only thing tó kù.
Ẹ máa gbọ́, mo ní interrupt yín mọ́.
Ládùúrà ẹ máa gbà because àwọn yẹn, ẹ wo Wùnmí gan fúnra rẹ̀, ṣọ́kàn tiẹ̀ náà balẹ̀.
Ní parọ́ fún láàárọ̀ yìí ní ṣe first note.
Ẹ ṣe voice note.
Mi ò lè pa bẹ́ẹ̀ ni. Kó lọ máa kà, kó lọ máa ronú. Ṣé kò fẹ́ fi mí lọ́kàn balẹ̀ ni? Ọkàn tiẹ̀ náà lè balẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó di dandan.
Ọkàn mi balẹ̀. Ṣé ọkàn mi balẹ̀ ni? Mo lè ní gbòòrò láriwo. Ṣé kí nǹkan tó pa mọ́ ìgbẹ́ náà wà ní ọkọ̀ tí ọkọ̀ ẹ̀ balẹ̀ tó ló mú pa tó fi lápá tẹ́ńṣọ̀n.
Imagine ọmọ twenty six years.
Ọmọ kékeré. Ẹ
Ọmọ 26 years, àwa tá a bí lọ́mọ àlà hypertension, ọmọ 26 years. Ṣé ẹ Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn, Ọlọ́run sì jẹ́ẹ̀tì ló máa ń wọ̀, ṣùgbọ́n ọkùnrin lòun náà ti gbé dání. Ọlọ́run ti ṣe lẹ́sàn fún un.
Ẹ sọ ni.
Ọlọ́run ti ṣe lẹ́sàn fún un. Ọlọ́run ti ṣe lẹ́sàn fún un. Ìyàwó ọmọ tiẹ̀ náà ló máa kó síta láì dà.
Ìyẹn ti di dandan.
Torí ẹ̀ kó.
Tó ṣe màmá mi ní parọ́ fún irú ẹ̀ ní ìyá mọ̀ ní kú kò ní rún.
Àṣẹ, àmì Ọlọ́run.
Kò bá jẹ́ pé èmi ni mo ọmọ ọmọ mi àtọ Mohbad ni. Kò bá má jẹ́ kí àtọ Mohbad kó jẹ́ Mohbad tó ń kọ́ lónìí. Ìyá mọ̀ ní kú kò ní rún, ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́.
Ẹ̀yàwó.
Kò ní kú, kò ní káwọn ní rí pa.
Ó ti gbé
Nǹkan kọ́ yẹn wọ́n ní ṣe fún ìyá mọ̀. Kò ní kú ní age of 26 years.
Àmì.
Láyé kò ní kú, ṣùgbọ́n irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́.
Àmín.
Àwa rí ní kò sí káyà, kò ní kú o, kò ní kú, ẹ gbàgbé.
Ṣe gbọ́?
Kò gbọ́dọ̀ kú.
Lágbára Ọlọ́run, kò tí ẹ̀ ní jẹ́ lọ́rùn ni ọmọ ọlọ́mọ ọmọ kankan ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n yóò gbọ́dọ̀ kú o. Ọkọ̀
Ọwọ́ nú ẹ̀ kò sí nǹkan kan.
Òun wá sí ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá sí ayé ẹ̀. Ọlọ́dẹ ló rán wáyé. Tọ́wọ́n ò bá mọ̀ nípa wíwáyé ẹ̀, kò ní wáyé. Kò lè sẹ́ni kankan tó lè di Ọlọ́run láyé lọ́wọ́ nípa wíwáyé ìyá.
Iṣẹ́ tí bàbá mi ṣe, òun á ṣe tán lágbára Ọlọ́run. Orí wòlíì ńlá kan ni Mohbad, Ọlọ́run.
Kò lè gbàdúrà bó ṣe wáyé, kò lè gbàwẹ̀, kò lè lọ ṣọ́ọ̀ṣì, kò lè kírun, kò sí ìwà tó fẹ́ ṣe.
Ìyẹn mọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Ó ń jayé.
Òun náà ló máa máa ṣe.
Wọ́n lè jayé kiri Lẹ́kì. Kò tiẹ̀ tó tìjú fún kò tó rò.
Ṣe gbọ́? Wọ́n ní kò lè gbàdúrà, kò lè gbàwẹ̀. Àǹtí ẹ̀ wá sọ pé ìyẹn Wùnmí náà ọ ó ní kí ló fẹ́ ṣe? Oògùn náà ló máa máa ṣe kiri. Àǹtí Comfy, if you are watching me, I will send this voice note to you. Ẹ bá wa máa yin jẹ ní àwọn ibi tí ìyá Mohbad ti sọ pé irú ìyàwó bí àṣànà ní Pápá Lolo máa fẹ́. Ẹ bá wa cut gbogbo bẹ̀ yẹn, kẹ́ ẹ fi ojú ìyá Mohbad sí, kẹ́ ẹ fi ojú àṣànà sí, kẹ́ ẹ bá wa gbé, kẹ́ ẹ gbó kó lọ fà, káwọn èèyàn bá wa share, kọ́ bá wa share kí gbogbo ayé gbọ́ ipe Sister Comfy máa forward the voice note ẹ sí yín sìn. Ẹ bá wa cut ibẹ̀ yẹn. Dí Naija, ok, ẹ̀yin náà lè bá wa cut ẹ̀ ibi tó ti sọ pé irú ìyàwó bí àṣànà lọmọ ẹ máa fẹ́. Ká wá wo àwọn tó yìí ń dúró ní dúró pé àṣànà ò jẹ̀bi Mohbad, àbáṣànà ò lọ́wọ́ nukú Mohbad. Ẹ máa gbọ́ lọ. Àti ibi tó ti sọ pé kóun lọ dá sí kán wá pa òun, ẹ bá wa cut bẹ́ẹ̀ náà kí gbogbo ayé rí nǹkan tá à ń sọ. Ok, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Róònù fún owó wedding Davido ni kò wú kóun ṣe irú ẹ̀ pẹ̀lú ọkọ òun.
Orí ẹ̀ ò lè ṣe láyé.
Owó wedding ọmọ Ìyábọ̀.
Ẹ ṣe máa bá mi.
Ká máa dúpẹ́ pé ọmọ mi ò ṣe fún.
Ṣé pé ti lọ kóòtù? Èyí tá à ń sọ yìí kọ́ làbá máa sọ.
Ẹ irú èmi ṣe máa lè sọ̀rọ̀ ni. Ṣé ẹni tí lọ sọ tó ti lọ kọ ṣé tó ti lọ fi sínú pé gbogbo ogún tí òun bá ní, gbogbo ẹ gbogbo tó bá gbé ìyá ẹ promise wọn mọ gbogbo ogún yẹn òun ìyá mi lóyún.
Ẹgbọ́n ṣe.
Tí ò ṣèyàwó tán fún lórúkà kúrò mú ibi tó ti fi ibi tó ti register.
Ó tiẹ̀ fọ́ nísìnyí nígbà tó sọ pé ọmọ
Ṣe ti gbélé náà? Ó ní tí ò ṣèyàwó tán fún lórúka, tí Mohbad sọ pé gbogbo ogún tó sọ pé Mohbad sọ pé gbogbo ogún tóun bá ní, Pápá Lolo ló ní, kó lè lọ kó fẹ́ni tó lọ́mọ. Àbí ọmọ tó jẹ́ pé bàbá bàbá ò rí, kò rí placenta, Mohbad kò rí placenta sójú dé ní ìyàmọ́ bíi tí placenta wà. Àwọn olórí burúkú kan wá sọ pé àṣànà ò mọ̀ ń pákú Mohbad. Ẹ ní soríire gbogbo yín. Ẹ kọ́kọ́ wá bá wa bèrè ibo ló gbé placenta sí. Wọ́n wá mú bàbá pọ́n bèrè placenta ọmọ, ibo ló gbé ẹ ṣe o. Gbogbo ẹ̀yin gifters mi lórí TikTok, iná ò ní tọ́wọ́ yín o. Ọlọ́run á bá mi pèsè fún yín. Jehovah will replenish your purse in billion folds. God bless you all. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ ọdún 1, wọ́n will property for ọmọ ọdún 1, ọmọ ọdún 1. Ah, yóò gbọ́ rí o.
Ṣé àrí àwọn ẹbí tó máa tí ọmọ wọn máa kú tó máa lọ níyàwó ọmọ síta ni?
Kí lẹ́yìn sọ yìí?
Ṣé kò sí?
Mate mi kan tá a jọ lọ school.
Sorry, mo ń bọ̀.
Èkó ló ti wá o, kó tó padà di mate mi ní village wa o. Ìgbà tí daddy wọn kú lẹ́kọ̀ọ́, daddy wọn ló kọ́lé, daddy wọn ní sawmill, daddy wọn ní sawmill, daddy wọn ní car wash. Wọ́n dẹ̀ gba gbogbo ilé yẹn lọ́wọ́ wọn upstairs ní kóòtù bíbá yìí ni o, ní kóòtù, ní council.
To copy this tune, press 1. Owó tó ń pè fóònù yẹn má bínú mà.
Náà ló jẹ́ ìpè yín padà. Wọ́n dẹ̀ gba gbogbo ogún yẹn lọ́wọ́ mummy àwọn bọ́sẹ̀, àti car wash o, àti sawmill o, àti two story building tí bàbá wọn kọ́ o. Ẹ̀sùn wọ́n dẹ̀ lé wọn dànù lọ́sọ̀kọ̀ orúkọ. Uniform ni àwọn ọmọ yẹn lọ school, wọ́n dé ni wọ́n bá mummy wọn níta géètì tí mummy wọn ń kí. Uniform tó wọ̀ lọ school yẹn àti school bag wọn lọ gbé dé village wa. Àwọn mummy wa lọ́sẹ̀ káàkiri tó ń lọ raṣọ fún wọn, tó fún wọn nílé, tó kó tó di pé woman yẹn gbé bẹ̀. Woman yẹn ra bara bọ́ ẹ̀ kó lọ́dún 6 gbà tó dé village tóun náà fi kú. Ẹni tó ti ń tọ́ ọbọ̀ náà àwọn jẹun tẹ́lẹ̀, ó wá dẹni tó lọ gbàgbà pọ̀ omi, tó lọ bá wọn ru bíríkìlà kó tó tọ́jú ọmọ mẹ́rin. Rábọ́rábọ́ ẹ̀ ló pa.
Ṣé ẹ kó rí bẹ́ẹ̀?
Ràbọ̀ràbọ̀ ẹ̀, ọmọ ìgbà tó wà tọkọ ẹjọ́ jìyà tọjọ́ kọ́lé o. Kò sí ìṣòro ló pọkọ o. Driver lọkọ ń ṣe, ọkọ wa mọ́tò o. Tó bá lọ di ṣe driving ṣùkẹ́ṣùkẹ́, á padà sí sawmill. Sawmill wà lẹ́gbẹ̀ẹ́ car wash. Máa yẹn lówó lọ́kì ṣe pé yà ń jẹ o. Ó l'accident ni o. Ṣé yàwó ló pa? Wọ́n ní pé bàtà ọkọ wà láyé kò jẹ́ kó tọ́jú family.
Ń bọ̀, sorry.
Wọ́n dẹ̀ pa ní ọmọbìnrin bá ọmọ kékeré. Ọmọ yẹn wà bí náà. Ọ̀rọ̀ tí mo sọ, mo fi Ọlọ́run bá tó ní ayé àtọ̀run, mo fi búra fún un. Wọ́n sọ wọn Sunday.
Hold on, mo fẹ́ ṣe nǹkan kan ni. Mo ń bọ̀. Yeah. Ó yá, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wèrè ọmọ bíi 8 or 9 years, wèrè gidi ni, kì í ṣe pé wèrè díẹ̀ díẹ̀.
Èèyàn kan send information kan sí mi. Ṣé ń gbọ́ mi? Mo ò ní play information yẹn sìn because mo fẹ́ play voice ẹni yẹn. Ṣé ń gbọ́ mi? I will go and listen to all that voice notes. Ṣé ń gbọ́ mi? So tí n bá ti gbọ́ voice note yẹn, màá kọ àwọn points sílẹ̀. It's a very nípa ọ̀rọ̀ Mohbad ni, nípa nǹkan tó mi ẹ bá ti jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n lọ gbọ́. Ṣó ti yé yín? The person is sending a lot because I told the person to send me a voice note, because téèyàn bá pè mí pé òun fẹ́ fún mi ní information, I don't like Mi kì í lè gbé phone, mo kì í like kí n máa gbé phone sétí, mo dẹ̀ kí n lo earpiece. Ṣó ti yé yín? So mo sọ fẹ́ ni ẹ kó send voice note. Mo dẹ̀ rí pé the voice note is coming in, but I promised her that I am not gonna play her voice. I will listen to everything tó bá sọ ńbẹ̀. Màá put àwọn points sílẹ̀, then I'll come and tell you about it. It's everything is surrounding Mohbad's death. Ṣó ti yé yín? Lára àwọn tó wà nínú ilé. Ṣó ti yé yín? Lára àwọn tó wà nínú ilé ni. But ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Tí n bá ti gbọ́, I communicated with the person today and I told her that I cannot really take information down. Pé mo ò ní concentrate. So I told her to put everything in voice note tí mo dẹ̀ ti gbà. But I'm not gonna play it. I will go and listen to everything. Ṣó ti yé yín? So tí n bá ti gbọ́ títí weekend, màá bọ́ta wá ṣe show yẹn, màá ṣàlàyé fún yín. Ṣé ti gbọ́? So ẹ jẹ́ ká máa gbélé lọ. Yẹ mo fẹ́ sáré lọ play nǹkan kan fún yín.
Gidi. Ọmọ 8, 9 years, mi ò rí irú ẹ̀rí láyé mi. Ṣebí family náà ni.
Àwọn náà lọ ṣe.
Ẹhẹ́n. So Wùnmí kò ó rí ilé ayọ̀, kò mọ yọ̀ ibi tó bọ́ sí. Ah, ẹ wò ó, mi lè dá yín lẹ́bi pé ẹ̀yin lẹ ṣe mistake. Ọjọ́ yẹn tẹ́ ẹ ti kọ́kọ́ dé Lẹ́kí ló yẹ kẹ́ gbogbo aṣọ rẹ̀ yàpọ̀ ọmọ tí mo filẹ̀ fún ẹ ní dẹ́ta láàyè, kí ló fi ṣe é?
Ẹ máa gbọ́ o.
Kájí ṣe lẹ́yìn kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ ni. Bóyá gbogbo fìràǹgà fìràǹgà tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe kẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Tó bá ti fojú ẹ̀ gbolẹ̀, tẹ́mi gan bá fi kú pẹ̀lú ọmọ mi gan.
Ẹ̀.
Mo rò bẹ́ẹ̀ máa
Ṣe gbọ́? Ó ní tí bá ti fojú ẹ̀ gbolẹ̀, tèmi gan bá ti kú pẹ̀lú ọmọ mi ńkọ́. Mo rò bí ẹ mọ àwọn people yìí.
Wọ́n tẹ̀ sọ yìí. Wọ́n fi pa tí mo dẹ̀ ládùúrà lẹ̀, tí mo lè ṣì ní bùkún lẹ̀, tí mo sì máa ọmọ kan lẹ̀.
Wẹ́wẹ́ ńlẹ̀.
Mo rò bẹ́ẹ̀ mọ bí tẹ́mi gan nídìí lórí ọ̀rọ̀ wọn, tí mi ṣe wà láyé yìí, tí mo ṣe wà láyé, tí ìtàdúrà ṣe wà láyé.
Ṣe gbọ́? Ìyá Mohbad ní mo rò bí ẹ mọ bí tèmi náà ti rìn dé lórí ọ̀rọ̀ wọn, tóun sì yìí wà láyé, tàdúrà sì lè wà láyé, tí bùkún ṣe lè wà láyé. Ṣe rí, tí n bá blame Spending, mo tún máa ń soft pedal. Reason ni pé wọ́n threaten Spending lóòótọ́. Ṣe rí àwọn wèrè tó gba information lẹ́nu Spending, àwọn ló mess case yẹn up. Ẹ rí information tó tóbi bẹ́ẹ̀ yẹn, ẹ wá sọ fún mi pé record. Make it make sense. Abẹ́ ti ta information, abẹ́ ti compromise, abẹ́ nìyẹn kọ́ ló wá sọ fún wa pé ṣáàdẹ̀ ti rí justice. Ìwọ tó confirm fún wa pé wọ́n rò bí Spending yìí wà ní prison, wọ́n send the threatening message sí, ó ní wọ́n gan rí message yẹn, ó lẹ́rù báyìí. Ìwọ ló wá ń béèrè lọ́wọ́ wa pé ṣàdẹ̀ ti rí justice. Make it make sense. Ó wá lóò ní evidence lọ́wọ́, kókó gbá lẹ́nu ẹ̀. Àbí gbogbo yìí ti gbàgbé ni? Bossman sọ pé we have the evidence. If they refuse, if they lie, we put the evidence out. Ẹjọ́ ń bẹ lọ́rùn. With or without the voice notes, we will get justice. I am telling you with my full chest. With or without the voice notes, we will get justice. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé èèyàn nìkà, ìkà lèèyàn. Ìwọ gangan ló sọ pé King Sanwó-Olú tí bá sọ̀rọ̀, riot á ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́la. Why did you now come back from Lagos and start celebrating that king? Ó wá sọ fún wa pé king yẹn kọ́ ló ń bá wí. The same king torúkọ ẹ̀ wà nínú petition, the same king tí gbogbo ayé ń dárúkọ. Make it make sense. À ń ṣe ọ̀dẹ̀, à ń ṣe wèrè, à ń ṣe idiot. Ẹjọ́ ń bẹ lọ́rùn, gbogbo wa la bímọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Àwọn kan ní kí n lo voice changer. Ẹ reason, ẹ jẹ́ kí n lọ gbọ́ video voice yẹn náà. Tí ẹni yẹn ò bá implicate ara ẹ̀, because ó máa sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀. Even tí bá lo voice changer, wọ́n lè mọ̀ pé nìyẹn ni. Ẹ jẹ́ kí n lọ gbọ́. Tí n bá ti fẹ́, tí bá ti gbọ́, tó bá jẹ́ pa lè lo voice changer, á lo voice changer. Ẹ má worry. Mi ì mọ bó ṣe ń lò, máa pè yín, máa bí gbogbo yẹn, máa sọ fún mi bó ṣe ń lò. But tọ́mọ yìí ò bá implicate, tó bá lọ ń sọ̀rọ̀ wípé ẹ mọ̀, ó lè máa sọ sí pé ẹ ìjọ tí mo wà nínú ilé yẹn, èmi ni mo jókòó sórí chair kan, èmi ni mo pe àṣànà. Ṣe mọ̀ wá ti mọ ẹni tó jẹ́.
So ẹ jẹ́ kí n lọ gbọ́ná yóò ti yẹn. Tí ò bá implicate ara ẹ̀, á lo voice changer, but tó bá implicate ara ẹ̀, ẹ má worry, èmi á gbọ́. Yeah, of course, máa kó fáwọn legal team. Èyí tó bá kàn ṣe kinní bẹ́ẹ̀ ni màá wá sọ fún yín. Ẹ má worry, mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni. Yeah.
Ayé tí wọ́n ti bá mi pàdánù.
Ṣe gbọ́? Ó ní ẹ bá mi dúpẹ́ pàdúrà wà láyé tí wọn ò tí ì bá mi pàdánù. So àdúrà tó sọ pé òun ń ṣe freestyle, ah, Ìyábọ̀, Ìyábọ̀ Òjó, ẹjọ́ ń bẹ lọ́run. Ó ní Mohbad kú, wọn tí ì sin Mohbad, just because òun ṣiṣẹ́ owó promotion tí Wùnmí sọ fún ẹ. O ò lè sọ fún mi pé ò gba percentage nínú owó tí ọmọ yẹn ń rí o, nínú owó Mohbad tó ń rí yẹn. O ò lè sọ fún mi pé ò gba percentage. Ó sọ pé o nífẹ̀ẹ́ Mohbad àti Àṣànà, wọn ò tí ì sin Mohbad. O ládùúrà ṣe orin, o sáré post ẹ̀ sórí page ẹ. Ẹjọ́ ṣán tún play orin, ọ post orin àdúrà yẹn after one week? Wọn ò post ẹ. Ìyábọ̀ mọ̀ mọ̀ ń ṣe láti lè bribe àdúrà kó dákẹ́, kó má, because ẹ lọ wojú àdúrà lójoojúmọ́ sẹ̀. Guilt is all over àdúrà àti ẹ̀rọ àdúrà báyìí. Ẹ ṣàbá wa check on them. Tá a bá sọ pé wọn ò sọ tòótọ́, kò ṣe bíi ti kán kú. Ẹjọ́ ẹ rántí ni Ìyábọ̀ sáré promote àdúrà ní week yẹn. Ó ní kán lọ follow ẹ̀, ó ló ti ń kọrin, ó ní kán lọ follow ẹ̀. Àṣà wọn mọ nǹkan tó fi ń ṣe, wọ́n fi ń tan àdúrà ni. Ẹjọ́, freestyle yẹn ṣáà tún promote ẹ̀ mọ́ ni? Kẹlẹ̀ mọ́ pé ṣe láwọn ìkà láyé yìí, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ànínú mi dùn ibi tọ́mọ ẹ lọ fi ọkọ sí. Ọlọ́run tó bá ń ṣe nǹkan, á máa wò pọ́lọ́run yìí, ah, ẹ máa wò pọ́lọ́run àtọ́rí nǹkan ṣe nǹkan ni. Ibi la máa jókòó sí. Ọdún kan ni o, ọdún 2 ni o, ọdún 3 ni o. I swear with my living God, bí Ìyábọ̀ ṣe ṣe é fún Mohbad nínú case Mohbad, bẹ́ẹ̀ náà ṣe máa serve òun àtọ ọmọ ẹ̀ àti àtọmọ Tanzania tó ń fẹ́. Inú mi dùn pé lórin ló fẹ́, so ìkan ò ní jù kan lọ. Inú mi dùn pé lórin ló kò tún wá fẹ́ ní Nàìjíríà tó yẹ pé wọ́n lè bo case mọ́lẹ̀, kò fẹ́ ní Nàìjíríà tó yẹ pé wọ́n lè pàdánù. Ó wá lọ fẹ́ sílùú mi, ìlú African country mi tó ti lẹ́nu ń bẹ̀. Ah, tó tó ẹ ọba ayé, tó tó ẹ ọba ọ̀run, àṣekẹ́ àríkẹ́ àṣàkẹ́. Abẹ́ ìrántí ni ó ń promote àdúrà. Gbogbo promotion tó ń ṣe fàdúrà ń gbà yẹn, wọ́n fi ń bribe ẹ̀ ní. Ẹjọ́, ṣe rí Ìyábọ̀ kó promote àdúrà mọ́? Ìyábọ̀, ìjọ tí mo sọ pé departed is the deal, ipe Paul ti fi ẹlẹ̀, ó ti lọ, ó wá lọ gbé mọ́tò ẹ̀. Ṣebí big girl ló pera Ìyábọ̀. Ó sọ pé olówó má gbé mọ́tò Paul. Paul ló ṣiṣẹ́ fowó yẹn tó fi ra mọ́tò ẹ̀. Ìwọ lọ gbé mọ́tò tiẹ̀, gbé mọ́tò tiẹ̀ tó kọ Ìyábọ̀ sí. Má gbé mọ́tò Paul. Òrógùn ológun dàbí ti dé, òrógùn ológun dàyàdé. Ogun ológun ni wọ́n máa ń dúró tì. Bó ṣe dúró dogun fún Zido náà nìyẹn, tó já Zido gbà, tó já Zido gbà bọ́ bí sí ọmọ lògbàlògbà lọ́wọ́. Bó ṣe dúró náà nìyẹn. Orógùn ọba níkòró, ọba níkòró kẹfọ́ ẹ̀ kankan. Àlòkù jagajaga rẹ̀ ń jọgà ló fún ẹ, ó dẹ̀ fún ẹ lẹ́pọ̀n. Bó ṣe rógùn sùlẹ́lẹ́ náà nìyẹn tó lọ jágbà. Òun fi wọ́n sọ pé wà tí bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ò sí mọ́, ó wá lọ ń gbé mọ́tò, òun wọnú mọ́tò. Àwọn wo ló ń ṣòfò? Àníbẹ̀ ló ti wà unintelligent. Is it by me? You don't need to show me anything. I want evidence. Mọ́tò tó lọ gbé yẹn, pápá ló lò, oníbòjé lóní, oníbòjé lẹ́mà. Ìwọ gbé mọ́tò tiẹ̀, fi mọ́tò tiẹ̀ wọ̀n wá. Yé máa gbé mọ́tò lẹ́mà. Lẹ́mà ṣiṣẹ́ tó fi ra mọ́tò yẹn ni. Bó tẹ̀ jẹ́ pé antique ni, àwọn ọmọ tí lówó rí mọ́tò ni. Ìwọ gbé tiẹ̀ tó kọ orúkọ ẹ̀ sí. Ó dá dúró rí. You are always leaning on men. Ó dá dúró rí pé mo dúró tán. You are always leaning on men. It's so sad. It's so disappointing. Ó celebrate àdúrà about 2-3 months ago, just for one week. Ẹ wá rí pé ẹ ti gbé mọ́ra tán, ẹ máa celebrate ẹ mọ́, ẹ máa post freestyle mọ́. Wicked people. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Káyọ̀dé sọ pé ó ló fẹ́ jogún. Káyọ̀ sọ pé wọ́n á disturb, ṣé kò ní wá dá wọ́n á disturb òun ni? Wọ́n á gbẹ́bẹ̀ fún ẹ.
Ṣe gbọ́?
Ìyá Mohbad ní ṣé kò sọ pàdúrà wá ń disturb òun ni tó fi wá ń gbọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀? Ah, ìyá Mohbad, mo tún bá yín ṣàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Pápá Lolo kúkú ní kú, kò sẹ́ni tó ní kó kú. Pápá Lolo ò ní rùn, ṣùgbọ́n irú ìyàwó bíi tìyá ìlọ́lọ́run máa fún, irú ìyá ìyàwó bíi ti Jùmọ̀kẹ́ lọ́lọ́run máa fún. Ṣé a máa fọkọ dáràn ní gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí lẹ́ni? Mo ti sọ fún yín, ikú Mohbad, eye opener ló jẹ́ fún wa. Ikú Mohbad, ẹ̀kọ́ ló jẹ́ fún wa. Ikú Mohbad, fèyí kọ́gbọ́n ló jẹ́ fún wa. Ẹ má kàn wó kẹsàn pé fi ń pa depression, ẹ má kàn wó kẹsàn pé fi ń kàṣíkùs. Mo ń bẹ̀ yín ni, ẹ wò ó kẹfì kọ́gbọ́n. Mi ìmọ̀ bọ́mọ yín ṣe lè lówó ju yín lọ tó. Ṣe rí mistake kan tí bàbá ṣe ni pé Mohbad ló ń bọ́ wọn, nǹkan tán fẹ́ ló ń bá fẹ́. Bàbá Mohbad tèmi ń wò yẹn, ẹ jẹ̀ má gbàgbé pé ojoojúmọ́ ni Mohbad máa ń sọ pé òun ò fẹ́ wàhálà internet, kọ́ má sọ̀rọ̀, kọ́ má yẹ kó mọ̀ pé òun lòún bí wọn, kí gbogbo wọn dákẹ́. Bàbá tí èmi ń wò yẹn, àìlówó lọ́wọ́ kò pa bàbá yẹn lórúkọ dà. Mo pe bàbá yẹn ní 2 days ago, mo fẹ́ play lórí intelligence wọn. Mo ju question kan fún wọn tí mo ní sọ́nbìbà. Mo fẹ́ rí ìbàbá yẹn. Ah, bàbá Mohbad, mi mọ̀ yín o. Èèyàn ló máa ń mú ní mọ̀yàn. Òkú Mohbad ló jẹ́. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n block èèyàn kan bọ̀. Bàbá Mohbad, èèyàn ló máa ń mú ní mọ̀yàn. Òkú Mohbad ló jẹ́ kí gbogbo àwa ọmọ tí ẹ̀ bí ká nífẹ̀ẹ́ yín. Bàbá, táyé bá ń jẹ́ ayé, tọ̀run bá ń jẹ́ ọ̀run, mo ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Gbogbo wa yìí, a máa ṣọmọ fún yín dọjọ́ alẹ́ ni. Lórúkọ Jésù, ọmọ ò tún kú mọ́ yín lórí mọ́. Wọn ò tún bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín mọ́, bàbá Mohbad. Wọn ò tún fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ sí yín mọ́. Ẹ tún ní gbé òkú ọmọ sí lórúkọ Jésù. Ẹ ní mọ́ sáré ọmọ. Owó tẹ máa wá fi tó àwọn tó kù débi àṣeyọrí, débi àṣeyege, ọ̀run á bá mi gbé fún yín. Aláàánú tó ju aláàánú lọ, aláàánú ní gúúsù, aláàánú ní ìwọ̀ oòrùn, aláàánú ní ìlà oòrùn, ọ̀run á bá mi pèsè ẹ̀ fún yín. Ibi tẹ́ ẹ̀rọ kan oore sí bàbá Mohbad, ọ̀run á bá mi ṣílẹ̀kùn fún yín síbẹ̀. Fèrèsé ọ̀run á ṣí fún yín. Mo ju ọ̀gẹ̀dẹ̀ sí bàbá ìlànà, mo béèrè question kan. This baba is so so honest. Very very honest. Mo dúpẹ́ pé I chose well. Mo dúpẹ́ ibi tí mo pitch tent mi sí ìgbà táwọn wá justice fún Mohbad. Èmi ò ń ṣe lórí burúkú èèyàn. Mo kọ́kọ́ jókòó ṣe rántí pé mo ní 2 weeks after ni mo bẹ̀rẹ̀ sí ní support justice. Bó tiẹ̀ jẹ́ pé mo bú bàbá táwọn olórí burúkú fi ń kọrin dọ̀la. Nǹkan táṣàdá gbé síta ni ó ní bàbá ló ní kó lọ sin Mohbad, kò sí abiyamọ tó máa gbọ́ tínú ò ní bí. Ẹsẹ̀kẹsẹ̀ tí mo dẹ̀ rí pé kò rí bẹ́ẹ̀, ṣe gbogbo yín rántí, èmi náà ni mo kọ́kọ́ bọ́ta ní gbogbo àwa blogger tí mo ní bàbá Mohbad, ẹ jọ̀ọ́ má bínú. Mo kúnlẹ̀ gánjọ́ yẹn, ibi tí mo ti ń sọ ni mo ti ń sunkún, tí mo ní mo máa support wọn. Mo ń sọ fún yín, tọ́lọ́run bá gbé mi lọ́wọ́ sókè ju báyìí lọ sẹ́, ó wù mí kí n fún bàbá yẹn ní nǹkan tó ju nǹkan lọ pé bàbá, èyí tọ́mọ yín ò dúró ṣe, ẹ gbà kẹ́ máa mọmi sí. Màá yìí wá sọ ọ̀rọ̀ náà fún yín tó bá dijọ́ ọ̀rọ̀. Bàbá yẹn ó pass, ó pass. Àtàná yẹn mo kàn wọ́n pé no, I will continue to draw my support for this guy. Nínú òjò, nínú ẹ̀rùn, mi fẹ́ mọ nǹkan tọ́ta lè ṣe. I will continue to draw my drum of support for this man. He's a father. He's a father. He's a father. Kò wọn àwọn náà kọ́ ọmọ wọn kú báyìí. But ẹ ti mọ àwọn òbí kan wà. Nǹkan tọmọ bá fẹ́ lọ́mọ bá fẹ́. Just because ọmọ yẹn ló ń bọ́ wọn, just because ọmọ yẹn ló ń fi oúnjẹ sórí tébù wọn, Wọn ò ní fẹ́ má gbọ́rọ̀ sí lẹ́nu. Òun ló ṣe bàbá Mohbad àti Mohbad. Kí ni family yìí fi jẹ̀bi lọ́wọ́ Àṣànà? Ò fẹ́ rí ìyá ẹ̀, ò fẹ́ rí bàbá ẹ̀, àbúrò ẹ̀, ó tún ní kó má gbénú ilé ẹ̀gbọ́n ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni family yìí ṣe fún family Àṣànà? Àṣànà, ó wá ní o fẹ́ ṣó ṣí èrè ni? Ìwọ ò gbọ́ nǹkan tọ́lọ́run sọ ni? Ìwọ ò gbọ́ nǹkan tọ́lọ́run sọ ni? If you are watching me, ẹ bá mi chat lórí other line mi bí tẹ́ pè mí sí yẹn, má pè mí síbẹ̀ mọ́. Ẹ bá ń wò mí, mi fẹ́ dá ọkọ yín. Ẹ chat mi pẹ̀lú second phone mi, mò ń lò yẹn lọ́wọ́. No, ẹ bá mi béèrè lọ́wọ́ Àṣànà, kí lè ṣe àwọn family? 99% ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́nu, 1% nǹkan táṣànà ṣe fáwọn family ẹ lè gbà á. Àṣànà ti di ohun ìgbàgbé nínú ilé Mohbad. Gbogbo ọmọ àlè Pápálòlò tó gbé wá nulẹ̀ yẹn kò tiẹ̀ ní lóyún gan dépò pé ó fẹ́ bímọ. Am I communicating? Àwọn people ìfi gbogbo ara gbà ẹ́. The fact pé everything about you láti day one was fake, was on lies. Àwọn family tún look beyond it. Èwo nù ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin olórí burúkú tẹ́ ń support Àṣànà, èwo nù yín lẹ́nu sọ pé kí bàbá nìkan wá kó wá introduce family Àṣànà sí, kó wá débẹ̀ kẹ wá ní ẹ ránṣọ fún bàbá ọkọ yẹn, ẹ wọṣọ fún ẹ, tọ̀nà ẹ̀sẹ̀ engagement, ọmọ gan ké, bàbá ò lè ṣe nǹkan kan. Èwo nu yín ló lè gbà? Àṣànà ò wá ro gbogbo yẹn. Nígbà tọmọ yìí wà láyé, ó fìyà ń jẹ àwọn ẹbí ẹ̀. Ọmọ yìí tún kú tán, ó tún fìyà ń jẹ àwọn ẹbí ẹ̀. Ọ̀run àbí ẹ́, àdàbí àbí ẹ́. Mo máa ń sọ kinní kan, ká má jàgọ́, ká má wá justice mọ́. Àṣànà, ó jẹ́ kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, because ká má jàgọ́ mọ́, ká má sọ̀rọ̀ fún bàbá mọ́. There is something called karma. Wọ́n kò sẹ́lẹ́ṣẹ̀ tó máa lọ láì jìyà. I swear with my living God. Ẹ jẹ́ ká gbọ́ lọ náà kí n tó sọ̀rọ̀. Ẹ̀yin òbí tẹ̀ ń wò mí lénìí, mo nílé yìí ò ń ṣe láti fi pa depression, kò ń ṣe láti fi cash cruise. Ẹ jọ̀ọ́, kò sí bó ṣe lè kù díẹ̀ káàtó fún yín tó, ẹ ní jẹun ọ̀tá. Ọmọ yín ò ní gbé ọ̀tá ẹ̀ wálé àsìyàwó àbọ́kọ. Tó bá dìgbà táwọn ọmọ yẹn máa mọ́kọ àtìyàwó wálé, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà. Mo ò rí owó tọmọ náà lè máa gbé fọmọ yín. Bójú ọkùnrin ló ń fọmọ yín lówó, bójú obìnrin ni, ẹ gbàdúrà. Ẹni kọ́ ló ń fi wọ̀nyí, kọ́ ló ń fún yín ní spirit of discernment. Eléyìí ò ń ṣe fọmọkùnrin nìkan, ó lè ṣẹlẹ̀ sọmọbìnrin. Mi ìmọ̀ bí gbogbo yín rí story tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Ó wà lọ́dọ̀ Very Dark Man. Àwọn family Àṣànà nìyẹn tó rí pàṣànà pa Mohbad, wọ́n fi ipò pa gbé wọn, ìmọ̀pá yìí ń jà fún. Ọmọ yẹn wà nílẹ̀ Ìgbò, ó ti fẹ́ bọ̀bọ́ yẹn rí, bọ̀bọ́ yẹn ò fẹ́ mọ́, bọ̀tọ́ yìí ń sọ̀rọ̀. Ó wá lọ sílé bọ̀bọ́ yẹn, ó ní kóun bá ṣe pepper soup. Ojú tó ti mọ́ni rí ni bọ̀bọ́ yẹn ti jálẹ̀. Àwọn ọ̀rẹ́ bọ̀bọ́ yẹn wà nínú ilé pẹ̀lú bọ̀bọ́ yẹn. Ó bá wọn ṣe pepper soup yẹn, àṣọ ti fi oògùn sínú pepper soup. Bọ̀bọ́ yẹn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ mẹ́rin ló kú láàárọ̀ yìí. Ilẹ̀ Ìgbò ló ti ṣẹlẹ̀. Ó wà lọ́dọ̀ Very Dark Man. Ìgbà tí mò ń ka story yẹn, Very Dark Man ò fi bí ta ti máa comment síbẹ̀ ni. Mo fẹ́ láwọn family Àṣànàrè, àwọn mẹ́rin ló kú. Àwọn ọmọ tá à ń sọ yẹn, ọmọ kékeré bí Àṣànà yìí náà ni wọ́n, àwọn apọkọjáyé family, ọmọ kékeré. Ìgbà táṣànà ti pa tiẹ̀ jẹ́, tàrà àwọn kan tó ń support ẹ̀, tí police gan ń support ẹ̀, tó ń lọ investigate ẹ̀. Ó pa bọ̀bọ́ yẹn, ó pa àwọn ọ̀rẹ́ èèyàn mẹ́rin, ọmọ kékeré, ọmọ 18 years, èèyàn mẹ́rin ló pa láàárọ̀ yìí. Tí a bá jẹ́ kí lè slide under the carpet, àwọn Àṣànà family ó lulẹ̀ nation, wọ́n máa rò wípé àwọn lè máa pààyàn gbé káwọn dẹ̀ mú jẹ. Am I communicating? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ̀yin òbí, bí ṣe wá ń sọ lọ, mi ìfẹ́ mọ́ bọ́mọ yẹn ṣe lè lówó tó, ẹ má wà carried away. Owó máa tán, èèyàn ló máa kù. Ọmọ yìí ò ní gbégun eléegun, ọmọ yìí ò ní gbégun eléegun. Bone of their bone, flesh of their flesh lọ́lọ́run máa bá mi pèsè fún gbogbo yín. Kò wá sí bí àwọn ọmọ wa bọ́ ṣe lè nífẹ̀ẹ́ ẹnìkejì wọn yẹn tó. Tó bá jẹ́ èyí tó máa rán wọn lọ sí ọ̀run ni, Tó bá jẹ́ èyí tó máa kọ̀ wọ́n, tó máa kọ̀ wọ́n lẹ́yìn ni, tó bá jẹ́ èyí tó máa kẹ̀yìn wọn sí ẹ̀yìn òbí wọn ni, tó bá jẹ́ òun tó máa ṣí ojú wọn kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run ni, k'Ọlọ́run yà wọ́n, kó fi òpin, kó fi ìpínyà, kó fi sáàárín wọn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, ẹ bá ti ń gbàdúrà, ẹ máa fi sàdúrà yín. Báwọn ọmọ yín gan ò tí ì dàgbà, ẹ máa gbà á fún wọn. Gbogbo àdúrà tẹ̀ ń ṣe fún wọn kò lọ lásán. Àjọ àdúrà ló ń pè é, ẹ̀ ń dájọ́ ni, ẹ̀ ń dájọ́ dejọ́ tó bá máa ṣẹlẹ̀ ni. Àbí kò yé yín? Má sọ pé ọmọ mi ọmọ ọdún 2 ni, má sọ pé ọmọ mi ọmọ ọdún 10 ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbà á. Ọmọ bí èṣù, ọmọ bí àṣànà, ọmọ tó máa fẹ́ ọmọ mi tọmọ mi ò ní rójú mi àti bàbá àtàwọn àbúrò ẹ̀ ńlẹ̀ mọ́, ọmọ tó máa fẹ́ ọmọ mi tó máa kọ ẹ̀yìn ẹ̀ sí ẹ̀yìn Ọlọ́run, ọmọ tó máa fẹ́ ọmọ mi tọmọ mi ò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́, kí Ọlọ́run yà kó. Tó bá jẹ́ òun nìkan ló kù sẹ́kọ́ lọ́n yà wọ́n. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí ìbá fi ọgbọ́n ṣe ayé mi, àwọn nǹkan tí màá ní ìṣì máa pọ̀ gan.
Ó lọmọ yẹn wá ní.
Ṣe gbọ́, ìyá Mohbad ní tí òun ò bá fọwọ́, tí òun ò bá fi ọgbọ́n ṣe ayé òun. Ẹjọ́ ẹ̀yin abiyamọ tẹ̀ ń wò mí, kí ni àǹfààní pé ọmọ wa bímọ, a tún ń bẹ̀rù ìyàwó, ẹbí ìyàwó tó fẹ́? A gbọ́ àwọn family kan tó máa ń ní ìyàwó lára. Ìyẹn ò justify náà pé ká ṣèkà fáwọn òbí yẹn. Ẹ fi àwọn òbí yẹn sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa ń yí wọn lọ́kàn padà. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ gbọ́ nǹkan tí wọ́n bá yẹn sọ. Kí láǹfààní pé a fẹ́ ìyàwó, àwa ń bẹ̀rù ìyàwó, à ń bẹ̀rù family, ìyá ìyàwó àti ìyàwó wa ń ṣe ìkà? Jùmọ̀kẹ́, tí ò bá mú ìwé acres of land tí o gbà lọ́wọ́ Mohbad yẹn sílẹ̀, ibẹ̀ lọ́ máa sin òkú ẹ̀ sí. Jùmọ̀kẹ́, ìyá àṣànà, tí ò bá lọ dá ilẹ̀ yẹn padà, mo fẹ́ mọ ẹni tó fẹ́ kọ́lé sórí ilẹ̀ yẹn tí ẹ̀jẹ̀ Mohbad ò ní dà láàmú. Jùmọ̀kẹ́, gbogbo acres of land tí ó forúkọ Mohbad rà tẹ́ gbà lọ́wọ́ ẹ̀, àbí gbogbo nǹkan Mohbad tó wà lọ́wọ́ yín, mo fẹ́ mọ bẹ ṣe fẹ́ ṣe tí òkú Mohbad ò ní dà yín láàmú. Ẹni tó bá jẹ gbì ló máa kú bì. Jùmọ̀kẹ́, tí ò bá dá ìwé ilẹ̀ yẹn padà fún bàbá Mohbad, wọ́n máa gbé e wá láti ibi tó bá wà, wọ́n máa sin ẹ́ sórí ilẹ̀ yẹn ni. Ẹ jẹ́ ká máa, mo fẹ́ sáré jẹ́ kẹ́ gbọ́ bẹ́ẹ̀ yẹn, mo ti má bínú.
Wọ́n ń gbà yẹn, ọmọ yẹn padà ti ya wèrè, ọmọbìnrin bá ọmọ kékeré, ọmọ yẹn wà bí ní. Ọ̀rọ̀ tí mo sọ, mo fi Ọlọ́run ba tó ní ayé.
Ẹ máa gbọ́, mo ní interpret yín, mo ṣe gbọ́. Sorry, mi ní interrupt.
Orúkọ second born, third born wọn Bọ́sẹ̀. Bọ́sẹ̀ yẹn lèmi àti ẹ̀jọ́ jẹ́ mate. Ẹ̀ last born wọn náà, mi ìrántí orúkọ ọmọ yẹn. Wọ́n dẹ̀ ọmọ yẹn padà ya wèrè, ọmọ bíi 8 or 9 years. Wèrè gidi ni, kì í ṣe pé wèrè díẹ̀ díẹ̀ o, wèrè gidi. Ọmọ 8, 9 years, mi ò rí irú ẹ̀rí láyé mi. Ṣèbí family náà ni.
Àwọn náà lọ ṣe.
Ẹhẹ́n. So Wùnmí kò ó rí ilé ayọ̀, kò mọ yọ̀ ibi tó bọ́ sí.
Èèyàn kan sọ pé wig yìí ti rógo lọ́wọ́ mi.
Mi lè dá ilé bí pé ilẹ̀ ṣe mistake. Ọjọ́ yẹn tẹ́ ẹ ti kọ́kọ́ délé, kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ Gbogbo aṣọ rẹ̀ yapọ̀ ọmọ tí mo filẹ̀ fún ẹ níjẹta láàyè, kí ló fi ṣe?
Ẹ máa gbọ́ o.
Oye kájíṣe lẹ́yìn kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ ni. Bóyá gbogbo fìranga fìranga tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe tẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Tí wọ́n ti fojú ẹ̀ gbolẹ̀, tẹ́mi gan bá fi kú pẹ̀lú ọmọ mi gan.
Ẹ̀.
Mo rò bẹ́ẹ̀ bá wọn tẹ̀ sọ yìí. Wọ́n fi pa tí mo dẹ̀ ládùúrà lẹ̀, tí mo lè ṣì ní bùkún lẹ̀, tí mo sì máa ọmọ kan lẹ̀.
Wẹ́wẹ́ lẹ̀.
Mo rò bẹ́ẹ̀ mo bí tẹ́mi gan nídìí lórí ọ̀rọ̀ wọn, tí mi ṣe wà láyé yìí, tí mo ṣe wà láyé, tí ìtàdúrà ṣe wà láyé, tí wọ́n ti bá mi padà nù. Káyọ̀ sọ pé ó ló fẹ́ jogún. Káyọ̀ sọ pé wọ́n á disturb, ṣé kò ní wá dúrà wọ́n á disturb òun ni? Wọ́n á gbẹ́bẹ̀ gbọ́ ẹ̀. Tí ìbá fi ọgbọ́n ṣe ayé mi, àwọn kan tí máa ní ìṣì máa pọ̀ gan.
Ó lọmọ yẹn wá gbọ́dọ̀ ẹ̀gbọ́n.
Àwọn tí ìbá fi ọgbọ́n lo ayé mi, ṣáàdúrà gan, èmi gan mo bá dúrà gbọ́dọ̀ ẹ̀gbọ́n bó ṣe ń gbọ́dọ̀ ẹ̀gbọ́n. Ọmọ mi gan ò lè gbàgbé mi ọmọ mi tó ṣe wà ní àdúrà kò lè gbàgbé mi láíláí.
Àjọ bí mo ṣe máa fọgbọ́n rọra fọgbọ́n mi. Problem àwọn people yìí, ẹ̀rọ tó ń ṣe. Mo ní ẹ má blame mò ń fẹ́. Mo fi gbogbo ní kẹ́ máa blame.
Mo fẹ́ mo ń bọ̀.
Pé kò gbọdọ̀ ṣàánú mi, kò gbọdọ̀ ṣàánú mi, kò gbọdọ̀ ṣàánú àdúrà. Ó ní kí wọ́n promise tó kú yìí. Ó ní ojú ti tèmi kí ọkọ tèmi pè mí pé kò yẹ kí Promise ṣàánú ẹ̀gbọ́n ẹ̀. Ní ààyè Promise tí Promise ò tó kí ọkọ tí mo bí ọmọ mẹ́ta fún kó sọ pé kò yẹ kí Promise ṣàánú àbúrò ẹ̀.
Ẹ jẹ́
Kò yẹ kó ṣàánú ẹ̀gbọ́n, kò yẹ kó ṣàánú àbúrò. Ọmọ ẹ̀ ló wà láàárín.
Ta ni kó wá ṣàánú?
Ta ló yẹ kó ṣàánú? Kó yẹ kó ṣàánú òun. Lójú ti tèmi tí mo wà láyé kí tó ti sọ wípé tí ọmọ mi bá fẹ́ fún mi lówó oúnjẹ, òun kó kọ́kọ́ fún kí wọ́n á gbà lọ́wọ́ òun.
Kábíyèsí.
Mo rò bí ẹ̀mọ́ nǹkan tí mo fẹ́ lórí ọ̀rọ̀ mọ́rùn mi àti jòjì ọmọ kan tí jòjì àti mọ́rùn mi fojú mi rí.
Ń bọ̀. Yeah. Bàbá mi, ẹ jọ̀ọ́ bá mi send video ibi tí ok, má lọ wá. Ẹ má worry, má lọ wá. Mo ti mọ ibi tí màá ti rí, ẹ má worry. Yeah. Yeah. Wọ́n ti bá mi ṣe ibi ni Mohbad kú sí yẹn, ó dàbọ̀ ti bá mi crop ẹ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ ká lọ. Ok, from 15 minutes. Màá play nǹkan tí Ìyábọ̀ sọ nípa Mohbad yẹn sì, mo fẹ́ play ẹ̀ fún yín, ṣe gbọ́. Ẹ má bínú, ń bọ̀.
People that are doing all the owner of that house.
Ẹ má gbọ́ o. Ẹ má gbọ́.
And we don't all have to believe the same thing or follow the same route. I will not say because I supported LP today, if I see that APC, they are doing something good, I would
You supported LP because of Polo. So stop it. You supported LP because of Polo. Stop it. You are fake, fake from the pit of hell. Fake. You are fake. Àtòrí nǹkan ṣe nǹkan ni ẹ́. Tó o bá rí gain nǹkan ò ń ṣe. Ṣe bóun ló ṣẹlẹ̀ yẹn? We saw the video where you publicly call yourself Malians. I'm a Malian just because of peanuts, just because of flour òdòdó, hibiscus flower. Àdẹ̀mọ̀ bí wọ́n ń ṣèyá àtọmọlẹ́yìn bí Naira Marley ṣe sọ lóòótọ́. You publicly announce yourself as Malian. You got close to Naira Marley as a Malian. That was what Seun told you. Seun nígbà tẹ́ ń gba flower, tẹ́ ń gbowó. Ó mọ̀ pé ó lè sí gbó fáwọn ọmọ ẹ̀ ń gbà yẹn. Kí ló ṣe? You couldn't talk. Rather, ó tọ́jú ẹ̀ sọ́wọ́. Ìgbà tí justice of Mohbad wá ṣẹlẹ̀, ó wá gbẹ́jọ́, ó wá gbé léèsì tó ń léèsì oúnjẹ fáwọn ọmọ ẹ̀, ó gbé wọ justice for Mohbad. It's two different situation. Why tó fi fèsì Naira Marley, kò dá fèsì ẹ̀, kó gbé lọ court? Ó sì jẹ́ pé justice for Mohbad ló ń dúró dè tó wá lò yẹn as an excuse to fight Naira Marley. So má wàá máa bá sí pẹ̀lú kinní kan olóṣó kan tó lọ ṣe yẹn. Ṣó fẹ́ ju story ààrẹ tó kọ síbẹ̀ lọ ni? Gbogbo àwọn fake lies ẹ. Ẹ lọ́wọ́, she must be obeyed. She's the one tí Fúnkẹ́ ń bá wí bẹ́ẹ̀. Tí Fúnkẹ́ bá fẹ́ sọ pé nǹkan kò kàn mí. And Fúnkẹ́, mo ní nǹkan kan tí mo fẹ́ bí ẹ, and it's gonna come from the place of love. I'm coming. Ẹ máa gbọ́ lọ.
That, oh, they did this one right. That is for you to know that when you're fighting for the truth, you fight for the truth.
You don't fight for the truth. Listen, you don't fight for the truth. O máa ń fi èèyàn báyàn jà ni. O máa ń fi èèyàn báyàn jà ni. You never fought for any truth. If you are truly fighting for the truth, ẹ jẹ́ ká wò báyìí. Lizzy tó ń ṣe fíìmù, colleague ẹ̀. Lizzy àti lady yẹn, Fọlá, ex ọkọ Lizzy, wọ́n ní kwanta. Ó lọ sí Canada, ó rí nǹkan kan dárúkọ. Ó ṣe jẹ́ pé nǹkan tọ́mọ yẹn àti Lizzy jọ ń fà ló dárúkọ. Ẹ má gbàgbé o, ó dẹ̀ padà sí Nàìjíríà. Gbogbo yẹn, gbogbo wa la mọ̀ Lizzy. Time yẹn, ara ń kan. They were attacking her, they were lying on her. Even ex ọkọ ẹ̀ gan, ó wá sórí platform, ó wá parọ́ fún gbogbo wa. Abẹ́ ẹ̀gbọ́n mi, That is not the bone of contention. Now, ó ti jẹ̀bi Lizzy torí wọ́n ló lọ wájà ẹ̀. Èmi expect, ṣé wọ́n ti pé mo ṣe ṣóǹdọ́ náà, mo ní mo expect kí Ìyábọ̀ dé kó ní à colleague mi, má bínú o, ó jábọ́ ni, and there will be peace. But just because you have been looking for a way to come into that fight, forgetting pé gbogbo àwọn ọkùnrin tó fẹ́ láyé ẹ, ọkọ lọ́kọ ni. Ò fi ọkùnrin kan láyé ẹ rí tó jẹ́ single guy. Papa, for better for worse tó lọ fẹ́ yìí náà jẹ́gẹ́jẹ́gẹ́. Ọwọ́ èèyàn kan ló ti jagbà náà, ọwọ́ àwọn ọmọ oní tíátà òyìnbó ló ti jagbà. Kò sẹ́ni tó láòdẹ̀, ó dórí tiẹ̀, ó láòdẹ̀ òwú tíyà gbọ̀n lọ́mọ wọn, òun náà lọ́mọ yín ṣe ń sìn. Ẹ gbọ́ mi, mo jáde ńjọ́ yẹn, mo ló jẹ́ kó kàn bọ́ta kò sọ pé sorry. But just because Ìyábọ̀ Òjó likes gang fighting, she loves gang fighting. Ṣé kò ṣe láàrin Larit àti Farida ni? Ó ṣe náà. Okay, Lizzy dẹ̀ bínú nìyẹn. If I were you, and many people know me for that, I will ignore Lizzy. But she didn't. Lizzy bú èbú. Lizzy, ó tó kí Lizzy bú èbú. Gbogbo yẹn fira yín mi ìgbèjà Lizzy o. You know I don't have anything to get from all these people. But bí mi ṣe wà yìí, ṣé èmi àti Lizzy náà ti jàrí náà? But tẹ́bí bá jẹ́ tẹ́lẹ́bí, ẹ jẹ́ ká sọ. But kàkà kó bọ́tà kó sọ pé sorry, you came out to attack Lizzy. Ó bẹ̀rẹ̀ sí ní bú mi ní kó bá tiẹ̀ bú kẹjọ búra yín. Ó wá lọ mú Fọlá mọ́ra. Ó wá fi Fọlá pẹ́pẹ́ Lizzy. Ẹ̀yin tẹ́ ń support Ìyábọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi táwọn wà. Lizzy lè ti ṣẹ̀yìn, kò kàn mí, ṣé kò ṣe mí náà ni? But má sọ tọ̀rọ̀. Tó bá jẹ́ ilé wà ní shoes Lizzy, kọ́ wá mú ìyàwó yín tó ti tọkọ ti fi sílẹ̀, kẹ́ wá fi ṣe ọ̀rẹ́, ṣé ẹ lè gbà á? Ẹ sọ fún mi, ṣé ẹ lè gbà á? Ẹ lè gbà á. Ó wá lọ recruit àwọn èèyàn, a lè gbà. Ẹ gbàgbé ẹ, Lizzy lè ti ṣe gbogbo yín, but ipò lọ mú Fọlá mọ́ra yẹn, ṣé ó mọ Fọlá rí tẹ́lẹ̀ ni? Kò mọ Fọlá rí. Bó ṣe ń ṣe fún Àṣànánsìn náà nìyẹn, kò mọ Fọlá rí. But just because ó wò pé tóun bá mú Àṣànà mọ́ra yẹn, òun pẹ́pẹ́ àwa mi tiẹ̀ rí. Tí ò bá ń ṣe àwọn tó máa ń ṣe ẹ̀ kiri, mo dẹ̀ máa ń block wọn ni. The same thing ló ṣe fún Lizzy. Ó wá mú ìsín ní Fọlá di best yẹ. Fọlá, advice kan ni máa fún wọn. Àṣànà, advice kan ni máa fún wọn náà. Ṣe rí i pé kò rí ti yín rò? Eré ọmọ ẹ̀, kọ́mọ ẹ̀ lọ́kọ, kọ́mọ ẹ̀ lọ́kọ ló ń bá yín sá kiri. Kò bẹ́yìn sáré pé kẹ́ lọ́kọ tùdẹ̀ sẹ́ pé Fọlá ọmọ kan wálé ń jọ yẹn, àmàlà ni wọ́n ń gbé kiri dining table, ọbẹ̀ ló ń bá wọn serve. I'm disappointed. Oná ṣí ṣọ́ọ̀bù fún ẹ, àṣẹ ṣọ́ọ̀bù ẹgbẹ́ kan lọ́kọ́ pákó sí tọ́ṣí fún ẹ síbẹ̀. Ẹ ronú yín wo gbogbo eré tó ń sá, ó ń fi yín báyàn jà ni. Ṣó ròyìn rore ni? Àṣànà ó máa lọ́kọ eventually. Ṣó tiẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọkọ rí ni? Ṣùgbọ́n tó bá sọ pé ọmọ ẹ mọ́kọ bọ̀, ẹ̀yin lẹ máa wà ń lé, ẹ̀yin lẹ máa gbọ́ bá lẹ máa gbá wo. Ṣé ẹjọ́ rẹ̀ tẹ́lẹ̀ ni? Ìgbà tí ọmọ Ìyábọ̀ gan tó máa ń lọ bá Little Kesh nínú ilé Naira Marley, ẹ kàn máa ń juwọ́ síra yín ní Àṣànà, ẹ kì í ṣọlọ́rọ̀. Mohbad wá kú tán, ìyá ẹ̀ wá mú mọ́ra ìtorí pé percentage tẹ́ fẹ́ gbà. Ọlọ́run á bí gbogbo yín. Ó wá sọ sí pé you are a true sayer. You are not a true sayer. You gang fight. Ó máa dúró pé ìjọ ti máa, you always gang fight. Ó máa ń fìyàn kan báyọ̀ kan jà ni. Ẹ jẹ́ ká máa thank you. Come, common interest.
I'm not going to say because I did not support APC. So when they do things right, I will still say, "Oh, they are doing."